Ti já sáyọ̀ fún mi, ó ti já sáyọ̀ fún mi. Gbogbo ohun tó ń tì mí lójú, tó ń bà mí inú jẹ́ ti já sáyọ̀ fún mi. Mo dúpẹ́ fọlọ́hun mi, ọba tó ṣẹ̀dá mi. Ó ní kí n pè é, mo ṣe bẹ́ẹ̀, kíá ló dẹ̀jẹ̀ mi. Ó gbé mi gòkè, ó dìtìjú fẹ́ni wá ṣubú mi. Ẹnu ọpẹ́ mi kò gbọ́dọ̀ kan, ṣàlékún ọlá mi. Ó ti já sáyọ̀ fún mi, ó ti já sáyọ̀ fún mi. Gbogbo ohun tó ń tì mí lójú, tó ń bà mí nú jẹ́ ti já sáyọ̀ fún mi. Àmín. Orúkọ mi ni Alhaj Abdulrahman Ọlálékan, tí mò ń jẹ́, tí ìnagijẹ mi jẹ́ Ó ti já sáyọ̀ àgbáyé. So mo jẹ́ gómìnà fáwọn lórí Islam, Isman Lagos State Chapter mi ní gómìnà wọn ní tilẹ̀ tòkó ní ìpínlẹ̀ Èkó tí à ń bẹ́ẹ̀ yìí. Mi ì bá orin nílé, mi ì dẹ̀ lọ kọ́ orin níbi kankan, ṣùgbọ́n láti kékeré mi lọ́n ti ní kí n nífẹ̀ẹ́ sí orin kíkọ. Ibi tí mo dẹ̀ ti nífẹ̀ẹ́ sí orin yẹn kò jù látara àfáwà àgbà kan kọ́ mọ́ṣẹ́ bàbá kí wọn bá wa kí wọn bá ṣéwù Ṣázìlì Sambo. Àwa láwọn kan láti pé àwòkọ́ṣe irú wọn ni Alhaji wa Ahmed Aláwìyé Alálùbáríkà. Ní gbogbo gbà, mentor mi ni mo máa ń pè wọ́n, torí wípé bàbá yìí fẹ́ràn mi púpọ̀. Tí ẹyẹ kíkọ́ gbẹ látòkè látọ̀dọ̀ àwọn ọ̀gá wa tí wọ́n jẹ́ national president, oníkálukú lè máa du ipò lóòótọ́ pé òun ló tọ́ sí igbá kankan. Àwọn ẹni tó jẹ́ authentic national president wa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn lọ́dọ̀ bàbá wa Alhaj Aranfali Jọ̀nà, àwọn ni national president. Gbogbo tí ń jẹ́ Isman ní tilé toko, àwọn national president wa. Nígbà tí Isman kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, mo wà nú àwọn tí wọ́n fi Isman sílẹ̀ tàbá Isman lọ. Ìjà tàdẹ̀jà lọ síbẹ̀ ń gbàyànjú pé ìjà ìyá wa Alájà wa Àṣàbí Bàrí ti dé. Tábà wo sẹ́yìn, gbogbo tó ń fa ìyapa Isman, tábà ní ká wo ìpìlẹ̀ rẹ̀, election ni. Tábà ti ń parí ìdìbò báyìí, à ń parí ìdìbò báyìí, pé ẹnìkan wọlé tán báyìí, àwọn kan máa ya kó lára ẹgbẹ́ ni. Tábà ní ká wo àwọn tí wọ́n ti wà lókè, even gan léni gan, ayé lómi tó já sí wípé Isman ló gbé gòkè, àmọ́ léni wọn àrí Isman bí ẹgbẹ́ mọ́. Ayé lómi tó já sí pé gbogbo ibi tó dé léni, Isman ló gbé débẹ̀, àmọ́ léni wọn àrí Isman bí nǹkan kan mọ́. Ṣé báyìí ká parọ́ tara wa, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà, ká lè sọ pé lágbájá ojú ẹ̀ wà ń ta, tàmẹ̀dò ojú ẹ̀ wà ń ta, má jẹ́ kí n sọ pé minority, majority wọn ò wá sẹ́gbẹ́. Tẹwárí Alájà Àṣàbí Mẹ̀dínà tó bá rí ti dé, ìyá mi ni mo máa ń pè wọ́n, torí wípé alátìlẹyìn mi ni wọ́n, aládùúró tì mí. Kò sígbàkúgbà tèmi bá bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ wọn tí wọn kì í ṣe fún mi. Nínú Isman, a dẹ̀ ń kà wọ́n tí wọ́n ti ya, tí wọ́n ti dá ẹgbẹ́ sílẹ̀, à ń kà lórí 6. Ẹjọ́ tí ó máa yẹ pé Isman wọn jẹ́ ẹgbẹ́ tó dúró, wọn ò bá ti rọ́ ẹgbẹ́ yẹn ṣubú. Tó fún ẹgbẹ́ Isman, àìtí rí irú èèyàn bíi ọ̀pọ̀ olóyún, àìtí rí, torí ọ̀pọ̀ olóyún ó fi gbogbo ara, ó dẹ̀ fi owó, ó fi dúró tẹgbẹ́ Isman. Mo lára problem tí Isman ní ni wípé àwọn tí wọ́n ti wà lókè, tọ́lọ́run ní kẹ́nu wọn tọrọ lókè, kàkà kí wọ́n á fi mú ẹni tó máa ṣe ẹgbẹ́ láǹfààní láti mú wá sínú ẹgbẹ́, wọ́n máa jákè kalẹ̀ sọ́dọ̀ wọn ni.